Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. My people, hey, hey, e don finally burst o. Wonders, they say e shall never end. Their Wunmi brother Damola has finally been exposed. Una see that Damola wey come out dey talk tatatatata, e no wan talk wetin e know concerning wetin kpai Mohbad. Finally, finally, the trap don finally catch the hungry mouse. Finally, finally, he has been exposed inside this very update wey una wan watch. So my people, make una come, make we gather watch am o. Say this one, we are getting closer to this justice. Yes o, our Mohbad justice is never negotiable, it's a must. This is another bombshell. My people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
So justice ni kí n stream now. Ṣó tí ń sọ̀rọ̀ gidi ni?
Okay.
Mi woman kan bẹ teacher èyí o, wàláì tàláì wá ká tọrọ ẹ tọrọ ₦200 náà mẹ́mi.
Ah, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù.
Dàmọ́lá ti wá parọ́ mú ẹ. Mo lẹ́lẹ̀ dáadáa.
Ó ń bọ̀ o, wọ́n ló ti lọ ramsack yàrá Mohbad. Wèrè àwọn ọmọ olè kìkì olè ní Ọlájùmọ̀kẹ́ kò jọ.
Ẹgbẹ́ ọ̀gá yín gan, ọ̀gá yín Mohbad, mi àti òkè ṣe ẹgbẹ́ ṣẹgẹ́t. Tí ẹ bá ro orí yín dáadáa, tẹ bá wá fún mi, ẹ má collect mi. Kí dédé wá fún yàn o, mi ò ń dédé wá fún yàn, but tó bá wá fún mi, wàá collect, torí ò mọ nǹkan tí mo ti ní lọ́wọ́, ó mọ nǹkan tí ìyàwó ọ̀gá ẹ ti sọ fún mi, ó mọ nǹkan tí ìyàwó ọ̀gá ẹ ti sọ sí mi lọ́wọ́ o. So tó o bá Tó o fi mí díwọ̀n ẹni tó tó ní.
Bá wa gbé síta. Bá wa gbé síta, kí kúkú ṣe pé ó fẹ́ lọ bá legal team, bá wa jù síta.
Ṣọmọdé tó ń ṣe yín tẹ̀ tí bọ̀, ẹ kàn ń live life yín recklessly bó ṣe wù yín. Bówó yẹn ṣe ń dé sí yín lọ́wọ́, àwọn àgbààgbà tó wà pẹ̀lú yín, èyí tó yẹ kẹ́ gbọ́ràn sí lẹ́nu, ẹ̀ gbọ́ sí lẹ́nu, ẹ̀ ń ṣe yánmayànma lẹ ṣe bára yín ibi tẹ́ ti bára yín nísìn tó ti kú sí mí, tó jẹ́ pé tẹ́ bá lọ ṣò lásán, olórí burúkú Dàmọ́lá yìí sọ pé tó bá lọ tó bá dó níye tó máa ń yà fóun.
Madam Comfy.
Ẹni tó bá lọ tó bá dó níye tó máa ń yà fún ẹ.
Ẹ jẹ́ ń lọ ọ̀dọ̀ ẹ̀, kí n bá ti ń type, ó máa ń dá mi lóhùn.
Tí wọ́n ń jí nǹkan ní ẹ̀.
Ó máa ń sọ nǹkan tí mo bá type. Ó máa ń ṣe nǹkan tí mo bá type.
Dàmọ́lá ò bá má wá fún mi.
Ẹ jẹ́ ń bọ́lẹ̀.
Ó bá má jẹ́ kó tiẹ̀ sí mi. Ṣé ọmọ kan tí ń ṣe tipẹ́? Gbogbo bó ṣe ń bú bàbá, gbogbo ẹ̀ ni mò ń gbọ́, gbogbo ẹ̀ ni mò ń rí. Ṣé ọmọ kan tí ń ṣe tipẹ́? Olórí burúkú ara ẹ̀, ọ̀gá tó jẹ́ pé tó bá lọ tó bá dé, ó máa bìzà fún ẹ, ó máa bìzà fún ẹ. Ojú ayé ló ti jealous bàbá kí bàbá tó kú. Ẹ bàbá, ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run. Ojú ayé ló ti ń jealous Mohbad, wàá jealous Mohbad. Bàbá fúnra wọn kò ń jealous bàbá kí Mohbad tó kú. Ṣó ti gbàgbé pé ẹsẹ̀ tí tó padà jí iná ti tọrọ lọ́wọ́ Mohbad kó tó kú, Mohbad ò fún ẹ? Tó o bá fẹ́ kó bàtà Mohbad, Mohbad á ní kó má kó dádì òun lónìí. Àbí mo parọ́ mọ́ ẹ, Dàmọ́lá? Dàmọ́lá, ṣé mo parọ́ mọ́ ẹ ni? Òun jealous Mohbad náà. Ìwọ ló máa sọ pé ó gbé wọn lọ síbì kan.
Ọmọ olè.
Sọ mọ́tò ẹlẹ́nu balùwẹ̀ bínú, ilé bínú konú elétè dọ̀rọ̀dọ̀rọ̀ bí okùn ṣòkòtò bàbá sùwé wẹ́ni ó jẹun tí ó yọ dagini dọ́rọ́ gòsòrò. Tó o bá fẹ́ kó bàtà ọmọ yẹn, á ní kò filẹ̀, dájú òun lónìí. Ẹ wàá ní á ní dájú òun lónìí. Àti gba yẹn ló ti hate bàbá Mohbad. Àti gba yẹn ló ti kí Mohbad tó kú ló ti hate bàbá Mohbad. Ṣé ní gbogbo yàmàyàmà tó ń ṣe yẹn, o ti oṣù wọn ti kún lẹ́yìn. Tẹ bá notice mi kì í wá fún yàn. Tó o bá wá fún mi, mi ní wá fún ẹ.
Náà dàrú ṣá o.
Dàmọ́lá.
Tó bá ti bí ẹ̀dá yìí tí mò ń kà lẹ̀ yìí, tó bá yàtọ̀ nú ẹ̀, kó wá debunk ẹ̀. Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ìyàwó ọ̀gá ẹ̀ ni mí? Mo dẹ̀ mọ story yẹn dáadáa, bó ṣe ṣẹlẹ̀ mo mọ̀. Màá dẹ̀ máa for example sí, màá máa pa wọn, màá máa mention àwọn tó wà ń bẹ̀. Ṣé o mọ̀ pé bẹ́ẹ̀ náà Wùnmí, Wùnmí olórí burúkú ni ẹ o. Ṣé o mọ̀ pé olórí burúkú ni ẹ, Wùnmí? Tẹ́ ẹ bá rántí ọjọ́ kan, ṣé ẹ mọ̀ pé mo bọ́ta, mo sọ pé wọ́n fẹ́ na Wùnmí ńgbà tọ́kọ ẹ kú? Olórí burúkú, torí olórí burúkú tó ṣe fẹ́ na Wùnmí rèé o. Olórí burúkú yìí àtàwọn ọmọọṣẹ́ Mohbad kan, Ayọ̀míkú wà ń bẹ̀ ǹjọ́ yẹn. Mi sọ pé Ayọ̀míkú fẹ́ nà. Ayọ̀míkú wà ní compound ǹjọ́ yẹn, Dàwọ́sà wà ní compound ǹjọ́ yẹn. Ìjọ yẹn, Sister Fọláṣadé wá sí ilé Mohbad ǹjọ́ yẹn. Ìyá Mohbad náà dẹ̀ wà ń bẹ̀. A wà lókè, ariwo gbé Wùnmí tá a gbọ́ ń sàlẹ̀. Èmi tí mo kọ́kọ́ dé sàlẹ̀ rè, tí bá parọ́ kí Bíbélì mi kó jẹ fún mi. Wùnmí, tó o bá fi mi sán fún mi lẹ́nìí, Ọlọ́run ò sọ pé wọ́n ló máa san oore fún mi ní oore tí mo ṣe ẹni lẹ́ẹ̀ni. Gbogbo nǹkan tó fi ń san fún mi lọ́jọ́ tèmi, mo fà á lọ́lọ́run lọ́wọ́, mo fà á lé alájọbí lọ́wọ́. Àdàbí tó bá jẹ́ sórí tí mò ń sọ lẹ́ni, àdàbí tó bá jẹ́ pé kò rí bẹ́ẹ̀ ló kù. Ó kù ẹ́, ó kù Ọlọ́run ọba. Akọ̀wà lókè ni. Ẹ jẹ́ kí n padà síbẹ̀ yẹn. Àwa ń lọ, à ń bọ̀ láti pàǹtí. Wùnmí wá ń pe Dàmọ́lá pé kó mú ẹsẹ̀ tọ́mú kan wà. Ó lóun àmúwá lọ́la. Ọ̀la yẹn tún dé, Wùnmí tún pè pé òun ò rí ẹ kó mú ẹsẹ̀ tí wá. A pè Wùnmí pè so many times. Olórí burúkú ọmọ yìí kò mú ẹsẹ̀ tìyẹn lẹ̀. Headset àti iPad yìí tí mo ṣe rí UK tí Mohbad lọ yẹn, ó ra headset yẹn bọ̀, ó wá ra iPad. Mi mọ̀ bóyá ti ra iPad yẹn ńlá báyìí lọ́wọ́ Liam. Apple iPad ó tóbi báyìí. Mi mọ̀ bóyá ti rí lọ́wọ́ Liam bá tọ̀ post ẹ̀. UK ní Mohbad ti ra iPad yẹn bọ̀. Bí ọmọ yẹn ṣe kú, olórí burúkú ọmọ yìí, èèyàn tó ṣe kú, ó wọnú yàrá ẹ̀ lọ.
Ó sáré gbé.
Ṣé ọmọ kan wá aago Liam Mohbad náà? Wọn ì tí ì ra aago Mohbad ìdìbà ṣe sọ aago tó ràbọ̀ láti UK. Ṣé ọmọ kan ṣì wà ní? Ṣé ẹni Wùnmí, ṣé ọmọ wọn wà náà? Olórí burúkú ọmọ, ẹ mọ̀ pé ká ní kò mú headset yẹn, a ní mọ̀ pé òun ló mú nǹkan yẹn. Ìgbà tí àwọn colleague ẹ̀ wá rí headset yẹn lọ́wọ́ ẹ̀, ìgbà tí Wùnmí dé tó wọ yàrá ọkọ ẹ̀ tí ò rí headset yẹn, tí ò rí headset yẹn, ó tún yàrá Mohbad, ó tún yàrá Wùnmí náà. Ṣé o mọ̀ kó wọ yàrá Wùnmí lẹ́yìn ẹ̀ ńgbà tí ò sí lé? Dàmọ́lá, ó bá má wà fún mi. Gbogbo ẹ̀yin tó kù náà tó sì ń tì pé kẹ́ ẹ wá fún mi, àfi tí n bá rí o. Ìjọ tí n bá ṣe mistake rí post yín, ìjọ tí n bá ṣe mistake rí post yín, ẹ gbọ́ àbárẹ̀ yín lẹ́nu mi. Ẹ̀yin olórí burúkú ọmọ yìí, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran yìí, ẹ̀yin ará Ìbàdàn tẹ́ wà bí, ẹ má bínú o, ẹ má bínú. Ẹ̀yin ará Ìbàdàn tẹ́fẹ̀ẹ́ kan tẹ́lẹ̀ náà, ìjà Ìbàdàn tí ò jalè ojú ló ń rọ́ alọ́kó ló ń kígbe. Ìbàdàn mẹ́sì ọgọ̀.
Ẹsábọ́ọ̀dù náà ń jalè. Ẹsábọ́ọ̀dù ń jalè.
Títí tí a tún sọ pé ó ṣe wá gbé bẹ́ẹ̀ ń ẹ́ Dàmọ́lá, jẹ́ nkí orí kí ilé àwọn bàbá ńlá kù bàbá ẹ̀ fún ẹ. Ìwọ lórí burúkú ọmọ àtọkọ wa balẹ̀ jẹ́ ẹ. Ọ̀gá tó jẹ́ pé lójú ayé ẹ̀ òun ló ń fún ẹ jíjẹ, tó ń fún ẹ mímu, ìwọ wá ń sọ̀rọ̀ sí bàbá tó filẹ̀ sáyé. Jẹ́ kí n kì ẹ́ dé. Ìbàdàn mẹ́sì ọgọ̀, Ìbàdàn tí ò jalè ojú ló rọ́, Ìbàdàn alọ́kọ́ lòún kígbe, Ìbàdàn tó ń ibi olè gbé ń jàre olóhùn, Ìbàdàn á jalè títí títí, á tún sọ fọlọ́n pé ìwọ náà ṣe wá gbé bẹ̀ ń oríkì ilé bàbá ẹ̀ nìyẹn, ìwọ ló ń kìdé bẹ̀. Ẹ́ Ìbàdàn, olè bí olè bí olè ló máa ń ṣe yín, bí olè bí olè ní ti Ìbàdàn. Ní ibì kan, bí ogun bí ogun ló máa ń ṣe wọ́n, àmọ́ bí olè bí olè ló máa ń ṣe Ìbàdàn.
Tó bá gbá ẹmú Kàrímọ́, táwọn Ìbàdàn bá gbá ẹmú, tí Zainab bá gbá ẹmú.
Níbi ọ̀rọ̀ sísọ, ẹ̀ mọ̀rọ̀ sísọ.
Ah,
Ẹ sọ̀rọ̀ ṣàpàtì, ẹ sọ̀rọ̀ ṣàkàlà bí ọbẹ̀ olójú kan tí ò rí nǹkan ìtàn rí nǹkan èlò fi sè.
O ti ní ẹni mi o.
Bẹ́ẹ̀nu yín ṣe rí jábàlà.
Ah, Zainab.
Bẹ́ẹ̀ lẹ́yìn Ìbàdàn náà ṣe máa ń sọ̀rọ̀.
Zainab.
Ṣé mọ̀ pé mo ti sọ síwájú, kì í ṣe gbogbo ẹ̀yin Ìbàdàn. Ìbàdàn lórí burúkú yìí ni mò ń bá wí.
O ti clear ẹ̀, okay, o ti clear ẹ̀.
Damola is not Wunmi's brother. Wọn ò tán, wọn ò mọra wọn rí ọmọ ṣe bí spending bá mi gbogbo wọn ṣe rí, bẹ́ẹ̀ ni Damola yìí ṣe rí. Torí ẹ̀ mo kàn ń wòye ń gbé síra wọn látijọ́ yìí. Báǹkì àbí ibi iṣẹ́ tó bá gbọ́ lórí burúkú yìí síbi iṣẹ́ ẹ kẹ́ran. Báǹkì tàbí kíbi tó bá gba olórí burúkú ọmọ Ìbàdàn yìí síbi iṣẹ́, ẹ kẹ́ran. Amúnibú igba ẹrú òun lọ lórí burúkú ọmọ Dàmọ́lá yìí. Àìmọye àwọn Ìbàdàn tó ń ṣoríire, àìmọye àwọn Ìbàdàn tó ń kéré oko wálé, àìmọye àwọn Ìbàdàn tó ń ṣe dáadáa nínú ayé. Ibo ni wọ́n ti wá rí Ìbàdàn tiẹ̀? Ẹ́ wọ́n bá tiẹ̀ wá ń kí ẹ irú orúkì bẹ̀. Damola is not Mr. John Buson, don't get it wrong. Go and watch your TV. Yeah, go.
But Mom, I don't want you to off Amma.
You don't want to watch Miss Rachel?
Yeah.
What do you want to watch?
Steffi.
Steffi.
Yeah.
Ọgbọ́n ló ń da, èmi ló ń wá. Oya, come, let's go. Aláàlọ́mọ. Àbíkẹ́, àlọ́mọ ló ń ṣe. Oya, come.
Ó ga ọ̀sẹ̀ kan sùn lọ leléyìí o, Kàrímọ́, ṣẹ̀kan sùn lọ rèé o. Ẹ bá ń gbọ́ ṣẹ̀kan sùn lọ, Kàrímọ́ ló ń jẹ́ ṣẹ̀kan sùn lọ o.
Good job, Baba. I'm so proud of you. Ẹ má bínú jàre. Ẹ́ àìmọye Ìbàdàn tó ń ṣe dáadáa nínú ayé. Ibo ni wọ́n ti rí Ìbàdàn tiẹ̀? Mr Damola ń ṣọmọ Mr Jumbo. Mr Jumbo ò láwọn ọmọ òṣì. Mr Jumbo wọ́n train àwọn ọmọ wọn, kò ń ṣe rádaràda bíi tẹ́lẹ̀. Leave Mr Jumbo out of this topic. Ẹ ẹlẹ́nu jabati jabati bí ẹnu balùwẹ̀ bínú konú, ẹ máa wọn balùwẹ̀ bínú konú yẹn tó ti máa jápọ̀ mọ́ra wọn, tó máa yọ green green yẹn, ẹ ti mọ̀ bẹ́ẹ̀ lẹ́nu wèrè yìí ṣe rí. Àìmọye Ìbàdàn ló ń ṣe dáadáa nú ayé, ló ń ṣoríire nú ayé. Àìmọye Ìbàdàn míì ní nǹkan ní nǹkan kì í wọ̀ lójú, ojú kò kúrò, òun ló ń pe àrùn tó ń bá ìjà. Ṣọ́ọ̀tì mọ́ ń lé Dàmọ́lá, Dàmọ́lá, ṣọ́ọ̀tì mọ́ ń lé pé ojú kò kúrò ń yọ ẹ lẹ́nu. Ojú kò kúrò òun ni wọ́n, ojú kò kúrò gangan ní Yorùbá ẹ̀ kọ́ tó sọ di ojú kòkòrò. Kò sí nǹkan tó ń jẹ́ ojú kòkòrò. Ojú kò òun ló ń yọ ẹ lẹ́nu. Ìgbà tọ́mọ yẹn wà láyé, wàá máa tọrọ nǹkan lọ, tọrọ nǹkan bọ̀ lọ́wọ́ ẹ̀ ni. Kò tiẹ̀ sí respect ń bẹ̀. Nǹkan tó ọ̀gá èèyàn bá rí pé òun ò ní ìdìmọ́ ló máa pè kán nù yín pé wá gbà mo fún ẹ. Tí ẹ ò rí bẹ́ẹ̀ o, You will go and ask him, beggy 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 beggy, make me fine, beggy beggy, e no good o, buy your own o, e go better. Tọmọ Yorùbá ti wá fún ẹ Zanzi àbí kí ló Zenzi Karimo ní two colour mo olórí burúkú, ẹ wo olórí burúkú tó ń bú mi. Makeup ti ba ayé wèrè jẹ́. Tẹ bá ti notice mi, makeup ò mọ́ mi lára, natural colour, natural face mi ni máa ń gbé kiri. Ìjọ tẹ bá rí mi tí mo kun makeup, á jẹ́ pé ah, mo kàn fẹ́ mọ̀ọ́mọ̀ ni kó mọ́ mi lára, mi mọ́ bọ́ ṣe ń ṣe, mo dẹ̀ like ẹ̀ bẹ́ẹ̀. Olórí burúkú, gbogbo owó tó yẹ kí n fi ṣoríire mi kó lọ ra makeup. Ẹ ṣé, ọkọ mi like ẹ̀ bí mo ṣe look natural yìí. Àìmọye ọkùnrin míì gan, wọ́n ti sọ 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 fáwọn ìyàwó wọn. Ẹ̀yin ọkùnrin tẹ́ bá wà níbi tó bá jẹ́rọ ẹja mi o, ọkùnrin míì ti sọ fáwọn ìyàwó wọn pé yé kun makeup mọ́, mo like natural beauty ẹ. Ẹ ọkùnrin míì like natural beauty ẹ. Ẹ ọkùnrin míì ó ti sọ fáwọn, ṣùgbọ́n obìnrin míì tí ò bá wọ makeup kò ń tẹ́ lọ́rùn. Olórí burúkú kọ́lọ̀ tó jẹ́ pé kò sáìmọye àwọn èèyàn tán ní sọ pé àwọn like skin mi, kí ni mò ń lò, kí ni mò ń lò? Ẹ tún ti wọlé. Tẹ́mi ìyá yín bá ti dé, ẹ gbọ́dọ̀ wọlé ni. Ẹ tẹ́mi ìyá yín bá ti dé, wọn ò bí yín dákẹ́, má wàá folórí balẹ̀ fún mi. Tí n bá ti ń dé tí mo bẹ̀rẹ̀ ṣò, àfi kẹ́ ẹ wọlé, kẹ́ ẹ kọ́kọ́ wá kí mi ná pé mọ́mì wa, ẹ káàsán, mọ́mì wa, ẹ kálẹ́ o. Ẹ máa wọlé, ẹ̀yin ọmọ ẹran, ẹ máa wọlé, ẹ máa wọlé, ẹ̀yin ọmọ ẹran, ẹ máa wọlé. Má mọ̀ tẹ́ bá ti dé, torí ẹ máa ń fi wá yín wọ̀n gẹ́gẹ́ bí ọmọ ẹran. Ẹ wọlé, ẹ wọlé, màá bẹ̀rẹ̀ ṣò. Ẹ ní kọ́kọ́ wá júbà fún mi. Ta ló bí yín? Tẹ́mì ìyálà ìyá yín gan, wọn bí yín, wọn bí tẹ́mì dá, wọn bí pọ̀ rí tẹ́mì dá. Kí n máa ṣe ṣòkò má stream mi, kò ní stream mi, kí ló fẹ́ fi kún ńgbà tí ò ní fẹ́ jẹyún ẹ̀ṣù, tí ò ní fẹ́ fẹyín yàn ṣó, tí ò ní fẹ́ fi okó ọkọ ẹ̀ tó dàbí straw tí mo fi ń mu kínní, tí ò ní fẹ́ fi ṣe pepper soup. Ibi tó ti ń ṣiṣẹ́ gan kan wà díẹ̀ dáadáa ńbẹ̀, tó bá ti jí wọn lówó kó tọ́ ńbẹ̀. Dàmọ́lá ẹ̀ àní ní ibi tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ yìí, kí ló gbé ẹ kúrò ní báǹkì tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀? Torí ó jí wọn lówó ní àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló mú ẹ kúrò ní báǹkì tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀? Kí ló gbé ẹ kúrò ńbẹ̀? A fẹ́ mọ̀ nǹkan tó gbé ẹ kúrò ní báǹkì tó ti ń ṣiṣẹ́. Ó lè àfọwọ́rá ẹlẹ́nu tìpolú tìpolú.
Mommy, can you have my own Lego?
You are too little for Lego. I'm sorry. Oh, you know what? Bring that one while I mess it up. Yeah, bring that one for me. One of my lotto. Kì má kàn sọ pé o ti little bóyá o máa get it. It's okay to make a mess with it. Yeah. Yeah, I'll buy another one for Jordan. Come, come fix it. Ibi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, a fẹ́ mọ̀ nǹkan tó gbé ẹ kúrò bẹ̀. What's the secret of my beauty? Sperm ọkọ mi ni o. Mr. Ọláṣẹ́ni, sperm ọkọ mi ni. Ó ń tu síbẹ̀ fún mi pùpùpùpù. Tóbìnrin bá gba sperm gidi sára, àwọlẹ̀ tí máa mọ̀ skin ni àjọlọ̀. Sperm ọkọ mi ni ó wà ní ló ṣokùnfà beauty tẹ̀yìn. Sperm ni. Ah, téèyàn ń tú sí pùpùpùpù ẹ, sperm bàbá, sperm Daddy J ni. Ọlọ́run má yọ̀rọ̀ tatata kúrò lọ́kọ̀ wa, má yọ̀rọ̀ tatatata kúrò lọ́rọ̀ wa, kó o má ṣe wá, kó o má sọ wá dẹni tó máa máa dó ara ẹ̀ bíi ti tèmi. Orí bẹ́ẹ̀dì ló lọ ń dọ́kù ẹ̀ mọ́, á dọ́kù ẹ̀ mọ́ bẹ́ẹ̀ láàárọ̀, á dó mọ́ lálẹ́ tó bá fẹ́ sùn lórí bẹ́ẹ̀dì kan ṣo yẹn náà ni. So sperm ni o.
Ẹ bá gbọ́, mo dọ̀kànràn sí wọn lọ́rùn o. Kàrímọ́ ti dọ̀kànràn sí wọn lọ́rùn o. Mo dọ̀kànràn sí yín lọ́rùn. Ẹ̀yin lẹ tọ́ mi, ẹ̀yin lẹ fa ṣoṣo. Ẹ́ sometimes ẹ̀yàn á rọra máa lọ jẹ́jẹ́. Yíyọ ẹkùn kì máa ń ṣe tójò. Ẹ́ wọ́n bí mi sínú ọjà, mo tajà nínú ọjà, mo ní ṣọ́ọ̀bù tèmi nínú ọjà kí n tó wá sí Amẹ́ríkà rárá. After 5 years tí mo dé Amẹ́ríkà ni mo ṣe gbé ṣọ́ọ̀bù mi lẹ̀ fọ́gà mi. Ẹ lọ bèrè mi tòkù. Ṣọ́ọ̀bù tí mo lò kí n tó kúrò Naija, mo yọ̀ǹda ẹ̀ fọ́gà mi torí pé ọ̀gá mi deserve ẹ̀. So tẹ́ ẹ bá rò pé yìí ń ṣe fracas, màá sọ fún yín pé ọmọ ọjà lèmi. Inú ọjà lọ bí èmi sí, èmi dẹ̀ tún tajà nínú ọjà. So fracas tẹ́ ẹ ṣe yẹn, ọjà, ẹ̀yin tẹ́ ń lọ rajà lọ́jà, ẹ mọ báwọn orí ọjà ṣe operate náà. Bọ̀tà bá wò pé ká gbé sẹ́gbẹ́ kan, ká ṣe bí ọmọlúàbí, tẹ́ wá sọ pé wèrè wà lọ́wọ́ yín, màá jẹ́ kó yé yín pé wèrè pọ̀ ńlẹ̀. Tẹ́ ẹ bá ṣe fẹ́ sí ni. Medium wà, extra large, mi ní small size. Ó bẹ̀rẹ̀ láti medium, extra large, medium, large, extra large, XXXL àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó lè pre-order gan tó bá fẹ́, màá fún ẹ jẹ́ bó size tó bá order ni màá fún ẹ. Ṣé lórí burúkú ni yín ni? Ẹ má lọ wá o, ẹ má lọ wá lọ́rùn ọba. Ìwọ lọ sẹ́kọ̀ọ́ Jùmọ̀tà, kó lọ rajà ń bẹ̀, kó náà kó má rà á, ná ọjà kó má rà á, àbí kó náà ní ìná òṣì, iná tí wọn rí rà níbi tán ti rà lọ́nà ní ìná òṣì, kó wá wò bóyá wàá sọ pé ẹ má bínú, mi rà mọ́, àbí kó pè nǹkan ní 1,000, kó ní ẹ̀ẹ́dẹ̀gba 200 àbí 150. Kó wá wò bóyá wọ́n máa fọwọ́ ra ẹ lórí. Ọmọ ọjà lèmi o, ọmọ ọjà òun ni mí. Orí tí mo dẹ̀ fi ṣèwé nínú ọjà mi ìgbàgbé ẹ̀. Ibi tí mo sọ aṣọ yẹn kó sínú ọjà, ẹ̀yin lẹ rán mi létí tí mo fi lọ mú un. Ẹ́ ẹgbẹ́ náà ni ẹ tí mo ẹgbẹ́ ni máa ń láìkí kí n máa gbé gèlè mi sí. Ẹgbẹ́ a ṣe máa ń ta gèlè wa ni ẹ a ṣe máa jókòó. Àbẹ́yìn tèmi tẹ wà ní ọjà, báwo ló ṣe lọ? Wá ṣe máa ra jókòó sí ṣọ́ọ̀bù wa lélẹ̀, àwọn ọmọọṣẹ́ wa dẹ̀ máa tajà lọ, àwa dẹ̀ ra jókòó wa báyìí, wọ́n dẹ̀ máa tajà, wọ́n dẹ̀ máa mówó wá fún wa, á dẹ̀ máa fún wọn ṣéǹjì, àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ mi wọ́n rajà, wọ́n fẹ́ gba ṣéǹjì, á dẹ̀ fún wọn ṣéǹjì, á dẹ̀ jókòó báyìí. Ọkọ ń bẹ̀ náà láti wọn náà, àǹtí ẹ bá wa rà á, àǹtí ẹ bá wa rà á, rírà bẹ́ẹ̀ ẹ bá rà bọ́. Tó bá fojú wò pé à lady tó jókòó sọ̀kan kò lè ní agbájá, tó bá tú wèrè lẹ̀ fún ẹ, ìyálàjà ò ní dúró. Wọ́n dẹ̀ ń bully mi, wọ́n ń bully mi, wọ́n ń bully mi, wọ́n dẹ̀ ń bully mi, wọ́n ń bully mi, wọ́n ń bully mi. Mo kàn pé wá, àá àá, àwọn tiẹ̀ gan máa àwọn tiẹ̀ gan máa para náà, àwọn tí tòkú máa sọ pé àá, Kàrímọ́ ṣe ló ń dọ̀lù ni, Kàrímọ́ ti ń dọ̀lù náà, gbé tìtòkú wọ̀, ìtòkú mérékè ọjà, gbé tìtòkú wọ̀, gbé wọn débẹ̀. Ẹ àwa oṣù olòṣì ẹni ọkọ fi gbágún lórí, àwa ò kì í ṣe olòṣì ẹni ọkọ fi gbágún lórí. Aláṣọ ni mí, aláṣọ níyà bàbá mi, mi ò kì í ṣe olòṣì ẹni ọkọ ń fi gbágún lórí bíi tèmi. Mi ò ṣe olòṣì ẹni ọkọ ń fi gbágún lórí, mi ò kì í ṣe olòṣì ẹni ọkọ ń fi gbágún lórí. Aláṣọ ni mí, aláṣọ níyà bàbá mi, mi kì í ṣe olòṣì ẹni ọkọ ń fàbọ̀ gún lórí.
Lọ́kọ tẹ, ṣé ọkọ tẹ́mi tẹ̀ lè fi bá gúnyàn lórí? Ṣé ó lè?
Kí ló gbé ẹ kúrò ní Wema Bank? Ẹ kí ló gbé ẹ kúrò mẹ́?
Ṣé wèrè ṣiṣẹ́ tí wọ́n fẹ́ bá kì í? Ó jà.
Dàmọ́lá fẹ́ mọ̀ o.
Ṣe chájà yìí.
Ó lè ló máa jà ló fẹ́ tún ṣe. Ó ti lọ yọ owó. Ó ti lọ yọ pieces nínú bundle.
Dàmọ́lá fẹ́ mọ̀ o.
Ó ti lọ yọ owó
Ṣe chájà yìí.
Ó ti sọ 100 pieces di 85. Olè ọmọ. Ó ti sọ 100
A fẹ́ mọ nǹkan tó gbé ẹ kúrò ní Wema Bank tó fi ṣiṣẹ́ ní Wema Bank mọ́.
100 pieces di Olè ló jà.
Jọ gbé wa débẹ̀, Dàmọ́lá. Gbé wa débẹ̀, olórí burúkú.
Ó ti sọ 100.
Ṣé o mọ̀ pé ó ti ń wọ aṣọ Mohbad?
Ọmọ àyè.
Mo ń bọ̀ níbi ọ̀rọ̀ wa àti Wùnmí o. Màá ṣàlàyé yẹn, mò ń bọ̀ bẹ́ẹ̀. Jẹ́ kí n sọ̀rọ̀ bí headset ṣe jẹ́ náà kí n tó wá sọ̀rọ̀ wa àti Wùnmí. Dàmọ́lá.
Àwọn ọmọ yẹn tún ti ń bọ̀ bẹ́yẹn.
Ó pè ẹ́ títí títí, ó ní kó mú ẹsẹ̀ tìyẹn wá, ó mú wá títí tí ò mú ẹsẹ̀ tìyẹn wá. Ìgbà tó wá bára fún ẹ, olóò lè mú wá, ò lè mú wá náà nìyẹn. Wá parọ́ mọ́ ẹ, Bíbélì mi. Ó ní ò lè mú wá. Mo fẹ́ tí mi gbọ́ ni o, kò ní ṣe pé wọ́n sọ fún mi. Èmi ni mo wà nù mọ́tò tí mo wá Wùnmí ìjọ yẹn tá à ń jáde. Ọ̀tọ̀ ní jọ́tà ń bọ̀ láti Pàǹtí o. Ẹ ọ̀tọ̀ ní jọ́tà ń bọ̀ láti Pàǹtí. Ìjọ yẹn náà wà nù mọ́tò náà ni. Ó ní ò lè mú wá, ò lè mú wá, àti pé Ìbàdàn ló wà. Oh, he left FCMB. Okay. Àti pé Ìbàdàn ló wà. Wùmí wá ń bi ẹ́ pé wáì tó ṣe máa mú property ọkọ òun lọ sí Ìbàdàn. Ṣé wáì tó ṣe máa mú property ọkọ òun lọ sí Ìbàdàn? Ó ní o ti mú, o ti mú náà yẹn. Ó wá rude sí lórí fóònù. Tẹ́jọ́, ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń béèrè nǹkan lọ́wọ́ mi lásìkò, ẹ̀yin Nigerians, ẹ funny gan o. You see, though financial crisis kọ́ ni mo ń go through, but you saw me going through some tough time now, and you felt that is the time you can be asking me for stuff. Hmm? You think that is the time that you can be texting me day and night for stuff. You need to stop it. Stop it. Kò sí pé à ẹ ṣe sùúrù o, kinní kan kinní kan, ẹ kú ọ̀rọ̀ ọmọ ẹbí, ẹ kú kinní kan, kò sí yẹn. You will just go straight to the point. Ẹ jẹun sùn lánàá, ẹ jẹun lọ́lẹ́. Èmi kan ṣe ń jẹun àárọ̀, oúnjẹ àárọ̀ mi lélẹ̀. Stop it, please. Kò sọ̀rọ̀ tó sọ sí Wùnmí tán. Kò sí ọ̀rọ̀ tó sọ sí Wùnmí tán níjọ́ yẹn. Kò sọ̀rọ̀ tó sọ tán. Wùnmí wá ń sọ fún ẹ pé why tó ṣe ń rude sóhun. Ìjọ́ yẹn ni mo ti mọ̀ pé àwọn kind rude boy you be, because inú mọ́tò la wà, mò ń gbọ́ nǹkan tẹ́, mò ń gbọ́ conversation yìí. Ìjọ́ yẹn mo ti mọ̀ pé na one kind rude boy. Wùmí wá ń sọ pé ṣé tí Mohbad bá wà láyé, ó lè máa bóun sọ̀rọ̀ bẹ́ẹ̀, pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lè wojú òun nígbà tí Mohbad wà láyé lẹ́yìn sọ̀rọ̀ ẹni àwòsàn. Ó ò nífẹ̀ẹ́ Wùmí, Dàmọ́lá, ó ò nífẹ̀ẹ́ Wùmí. You talk to her anyhow. Ó máa ń sọ̀rọ̀ sí Wùmí anyhow lórí fóònù ni. Tí bá parọ́ mọ́ ẹ, kí ìṣẹ̀dá ẹ̀ dá fún mi, but tí bá parọ́, ìṣẹ̀dá mi máa dá fún ẹ. Tó tiẹ̀ wá fún mi lásán, ìṣẹ̀dá mi á dá fún ẹ. Tí bá tún wá parọ́ mú ẹ, ìṣẹ̀dá mi máa dá fún ẹ. O ò nífẹ̀ẹ́ Wùmí. As at September, October last year that I was in Nigeria, you don't like Wunmi. For anything, you don't like her. Ọ̀ ń bọ̀ lápá bẹ́ẹ̀. You don't like her. Ọ̀ ń bọ̀ lápá bẹ́ẹ̀. Both of you were arguing back and forth.
Back and forth lórí fóònù níjọ́ yẹn. Gbà tó yá, olóhùn bọ̀ ní Èkó ní weekend. You told her you will be coming to Lagos on the weekend, pé wàá mú headset yẹn dání. Èmi ni mo wá kọ́rùn mi nírọ́ tó pa fún ẹ. Èmi tí ò bá kí ń ṣe mi, Wùnmí, Ọlọ́run máa dá fún ẹ. Olórí burúkú, Tro Kingdom. He doesn't like her, but he take her for check-up when she was pregnant. Are you for real? Ogun lákàyè ló máa bá mi pa ẹ́. Mélòó mélòó nínú ẹ̀yin ọmọọṣẹ́ wèrè tán háyà ní Nàìjíríà lẹ́láìkì ìyàwó ọ̀gá yín? Tíyàwó ọ̀gá yín tọ́ ọ̀gá yín bá sọ fún yín pé kẹ́ gbé ìyàwó òun lọ sí check up, sọ ẹ sọ fún ọ̀gá yín pé ẹ like ẹ lè gbé lọ check up. Wèrè ọlọ́pọlọ ọlọ́pọlọ jimba bí ẹ̀bà tó ti bu, ẹ̀bà tó ti ń yọmú kọ̀ lọ́pọlọ ẹ ṣe ń yọmú kọ̀. So toró gbé lọ fún check up nígbà tọkọ ẹ wà láyé, ó mì pé ó like ẹ̀. Olófo òṣìwèrè, kó má gbé lọ, kó má gbé lọ, kó wá gbowó oṣù. Ẹ̀yin olórí burúkú, kó sí lọ, kókó tí dànù. Ẹ̀yin olórí burúkú, kó sí lọ, kókó tí dànù. Ẹ̀yin méjèèjì jọ argue back and forth. Mo wá kọ́ Wùnmí nírọ̀ kan. Mo ní Wùnmí sọ fún ìyẹn, òun ní Wùnmí ń jẹ́ lẹ́nu dọ̀la. Olóṣì, olóbò pinyẹ̀kẹ̀, Wùnmí olóbò pinyẹ̀kẹ̀, olóbò fọ́pọ̀ bí ẹ̀wà gọ̀yìn. Mo bẹ́wà gọ̀yìn báyìí máa ń fi ṣíbí tẹ̀wà gọ̀yìn tó máa fọ́pọ̀. Gbogbo ògbó ẹ̀ ti fọ́pọ̀ níbi ìdókìdókì. So mo ní sọ fún pé headset yẹn, o fẹ́ tọ́jú ẹ̀ fún Liam tó bá dàgbà, kó o lè sọ fún òun rèé. Bíbélì mi rèé. Èmi ni mo kọ́ ẹ ní ọgbọ́n yẹn, èmi ni mo kọ́ ẹ lọ́gbọ́n yẹn. Tí ò bá ń ṣe mí, ẹlẹ́dàá mi á dáa fún ẹ. But tó bá jẹ́ mi mo kọ́ ẹ lọ́gbọ́n yẹn tó fi sọ fún un, ẹlẹ́dàá mi á dáa fún ẹ. But tó bá yẹ pé mo parọ́ mọ́ ẹni, kẹ́lẹ́dàá ẹ̀ dáa fún mi. Mo ní sọ fún pé o fẹ́ gba headset yẹn kó o tọ́jú ẹ̀, tí Liam bá dàgbà, wàá lè fi wọ́n pé headset tí bàbá ẹ lò kù, tí bàbá ẹ lò kó tó kú rè. What happened?
Someone go hurt my head.
I'm sorry, let me see. Sorry. You know I told your teachers this. It was your teacher that told me to buy for you. Do you need some help? Are you giving up? You don't want to give up. Do you want to give up? You don't want to build Lego again?
No.
You need my help? Where does this go? Are you sure that's the right place?
No, not there. Okay, not there.
Like this?
No, no, no.
So show me.
Here.
You think so? Okay, let me help you. Oh, because they are so little, right? I got it. I don't think so, Jordan. I don't think that's where it fits.
Oh, the other one?
Yeah, go check on the other ones. Take. You gotta look at the picture in the description, okay?
Okay.
Go follow the pictures. That will help you too. Ó dẹ̀ sọ fún ẹ, ó lóun fẹ́, ó ní tó bá tẹ̀ jẹ́ nǹkan kan ṣo, pé yẹn máa easy fóun láti mú káàkiri. Pé òun fẹ́ fi wọn Liam pé headset tí bàbá ẹ̀ lò kó tó kú lélẹ̀. UK tí bọ̀bọ̀ yẹn lọ ló ti ra, UK tí Mohbad lọ ló ti ra headset yẹn bọ̀, ló dẹ̀ ti ra iPad bọ̀ fún Liam. Headset yẹn tuntun ni, ó dẹ̀ wà expensive. Ṣé ngbà tí ìyá Mohbad bí Mohbad tán kán tó bí àdúrà, olórí burúkú, olójú bí ọ̀pọ̀lọ́, bí mọ́tò bíntù, ṣùgbọ́n lọ́ bí lé Mohbad, mo ṣe lọ mú headset Mohbad tó jogún ẹ̀. Headset Mohbad tó jogún ẹ̀. Dàmọ́lá, Ṣé wà àti Mohbad tán wọ́n ṣe máa wá pín tan ajá tó máa kan lè mọ́ mú ẹ.
Mommy, can you help me take this thing off?
I don't want to help you, okay? I'm going to help you this time, but I don't want to keep helping you. I want you to figure it out yourself. It's slippery. Okay, you gotta use your nails, okay?
Okay.
I want you to figure them out yourself. Ẹ ṣé gbà tó bí Mohbad tán, àbí gbà tó bí Blessing tán lọ́wọ́ bí Dàmọ́lá lé, àbí Mohbad lọ bí tán tán bí Dàmọ́lá lé? Wọn ì tí ì ti òkú bọlẹ̀. Sísin àkọ́kọ́ tó sin ọmọ yẹn sí Kòròdú, wọn ò tí ì sin sínú ilẹ̀, ó ti lọ mú ẹrù ọmọ yẹn, ẹrù tó tọrọ lójú ayé ẹ̀ tí ò fún ẹ, ó dẹ̀ lọ mú gbà tó kú tán. Ó wá sọ pé ò sí lára àwọn frenemies. Dàmọ́lá, ìwọ wá ń sọ pé ò sí lára àwọn frenemies tọmọ yẹn sọ. Ẹ mọ̀dí tí Wùnmí fi mọ̀. Wùnmí wá lọ, ìgbà tí Wùnmí lọ sí Kòròdú tán lọ sin Mohbad tó délé, ṣé èmi ẹ̀ iPad Liam orí yẹn ń jọ yẹn, ó kọ́kọ́ wá inú yàrá ẹ̀ gan. Olórí burúkú ọmọ yìí, ó da gbogbo yàrá Wùnmí mú. Gọ́ọ̀tì wo ló tiẹ̀ ní láti máa wọnú yàrá ìyàwó ọ̀gá ẹ̀ gan, tí ò bá ń ṣe pé kò sí bẹ̀rù ń bẹ̀? Gọ́ọ̀tì wo ló ní láti wọnú yàrá obìnrin? Yàrá tiyín ló wà lẹ́gbẹ̀ẹ́ yàrá tiẹ̀. Gọ́ọ̀tì wo ló wá ní láti wọnú yàrá obìnrin nígbà tí ò sí lé? Ah, ẹni bí ọ̀rọ̀ ọmọ bí o, ẹni bí Dàmọ́lá kò rọ́mọ bí. Mo ń bọ̀ ń bẹ́, ẹ ṣe sùúrù, eléníyàn, ẹ ṣe sùúrù. Mo ń sọ eléyìí, ẹ̀yin ọ̀rẹ́ Mohbad, ẹ̀yin ọmọọṣẹ́ Mohbad, tẹ́ bá fẹ́ wá fún mi, mi ò sá, màá wo, màá pè, màá fún yín ní làbárí ara yín, màá wá rán yín sílé kẹ́ ẹ fi mí díwọ̀n, torí ọ̀gá tó kó yín sílé bò, èmi àti òkè ń ṣe ẹgbẹ́. Àmọ́lá, fi mí díwọ̀n nínú ilé yín, mi lè ní kó fi mí díwọ̀n ọ̀gá ẹ̀, torí àbúrò lọ̀gá ẹ̀ jẹ́ sí mi. Lọ fi mí díwọ̀n nínú agboolé yín, èèyàn tí ń bá tó standard, ẹni tí ń bá tó nínú ilé yín, lọ fi mí díwọ̀n, kò lè dùn mí fún ẹ. Bàbá Mohbad tó jẹ́ ọ̀gá ẹ, tó jẹ́ bàbá ọ̀gá ẹ, ò ń ṣe bó ṣe wù ẹ́. Wùnmí tó jẹ́ ìyàwó ọ̀gá ẹ, ó máa ń sọ̀rọ̀ sí ẹ ní àwọn máa ń rubbish ẹ lórí fóònù ni, tó ṣojú èmi o, kò ń ṣe tán sọ fún mi o, tó ṣojú mi, ó máa ń sọ̀rọ̀ sí Wùnmí ẹni àwọn ni. I was forced to ask Wùnmí pé, who is this guy tí ò mọ̀rọ̀ sọ tó ń sọ̀rọ̀ sí ẹni àwọ̀? Ibẹ̀ ni Wùnmí ti sọ pé ẹjọ́ wọn kọ́, ṣé tó bá jẹ́ Mohbad wà láyé, ó máa sọ̀rọ̀ sí mi ẹni àwọ̀ báyìí. Ó wá sọ fún un, òun náà ń bọ̀ ní Naija, òun náà ń bọ̀ lábẹ́kú ẹ̀ lẹ́kọ̀ọ́ ní weekend. Ìgbà tó wá dé, ìgbà tó dé ìjọ yẹn, ìgbà tó dé, ó wá wá sí, ó wá sálẹ̀. Wùnmí wá rí ẹ, Wùnmí rí ẹ, Wùnmí wá ní, "Dàmọ́lá, where is the headset?" Àwa tó kù wà lókè, ìwọ wà ń sálẹ̀, ìyàwó Dàróṣà wà ń bẹ̀, gbogbo wọn jókòó sábẹ́ kìíní ní abẹ́ shed níta ń bẹ̀ nínú compound. Mikún wà ń bẹ̀, Dàróṣà wà níta ń bẹ̀, ìyá Mohbad wà nínú living room, Sister Fọláṣadé náà wà around, àbúrò ìyá Mohbad ọkùnrin kan náà wà around ìjọ yẹn. A kàn gbọ́ ariwo Wùnmí láti inú yàrá ẹ̀, window yàrá ẹ̀ tó wà ń ṣíṣí. A kàn ń gbọ́ tí Wùnmí ń ké tó ń pariwo, "Ìwọ lórí burúkú yìí!" Ó náà máa nà án.
Ó gbomi lójú Wùnmí nígbà kò pẹ́ tó sin ọkọ ẹ̀, ó gbomi lójú ẹ̀, ó gbomi lójú Wùnmí. Ọkọ ẹ̀, ó gbomi lójú ẹ̀, ó gbomi lójú Wùnmí tó ló máa nà. Òun nìkan wá wà láàárín wọn, wọ́n wá yípo ẹ̀. Tó bá jẹ́ pé àwọn family Wùnmí ò sí bẹ́ẹ̀ ni, wọ́n máa nà tí ò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Wùnmí, ọlá tó jẹ́ ń jọ yẹn, torí pàwọ̀ ẹbí ẹ̀ wà around ni, àwọn ẹbí ọkọ ẹ̀ ò ní dá sí. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Wọn ò ní dá sí. Mo ká gbólóhùn kan mọ́ ẹbí ọkọ ẹ̀ kan lẹ́nu, mo fèsì ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní ẹ má sọ nǹkan tẹ́ sọ yẹn mọ́. Gbogbo ẹ̀ lọ́nà máa fi nù ẹ́ ń pàṣọ Wùnmí. Gbogbo nǹkan tí mo ṣe fún ẹ tó sọ di beef mọ́ mi lọ́wọ́, ẹlẹ́dàá mi máa nù ẹ́ ń pàṣọ, máa béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀. Àdàbí tí n bá parọ́ mọ́ ẹ, àdàbí tí n bá parọ́ gbogbo nǹkan tí mo sọ àti tí mo wà about àti sọ. Ṣé mi ni ìpénam ìpénam èmi? Ṣe get agbó ariwo Wùnmí? Èmi ni mo kọ́kọ́ dé sàlẹ̀. Èmi tí mo kọ́kọ́ dé sàlẹ̀, èmi ni mo kọ́kọ́ dé ìsàlẹ̀, àmọ́ èmi kọ́ ni mo kọ́kọ́ bọ́ta sínú compound. Ẹ dé ọ̀rọ̀ yẹn o. Èmi lèmi kọ́kọ́ dé ìsàlẹ̀ bọ́, èmi kọ́ ni mo kọ́kọ́ dénú compound ibi tó ti ń pariwo léwùn mi. Ẹ mọ̀ dí bí mo ṣe dé living room sàlẹ̀, mo gbọ́ tí family ọkọ ẹ̀ kan sọ nǹkan kan ní.
Mommy, does these look like robot legs?
Hmm?
Look, they look like robot legs.
You got it. Mo gbọ́ tí family ọkọ ẹ̀ kan sọ nǹkan kan. Instead kí wá máa lọ, mo pause.
Robot legs.
Mo nígbà táwọn ọmọdé tó ń jà, tẹ̀yìn sọ eléyìí jáde, ṣé nǹkan tó yẹ kẹ́ sọ nìyẹn? Mo fèsì ẹni, mo ní nǹkan tẹ́ ẹ sọ yẹn ò dáa. Ẹni yẹn ò mọ̀ pé mò ń bọ̀. Ẹni yẹn ń bọ̀ láti ìta tó ti pariwo léwùn mi lọ́wọ́ lórí. Ẹni yẹn ń bọ̀ láti ibi tó ti ń pariwo lé e lórí. Ó fi wọ́n lẹ̀ síbẹ̀, ó ń bọ̀ láti ibẹ̀. Ó wọnú living room Mohbad, èmi ń bọ̀ látòkè. Statement tẹ́ni yẹn sọ, ó sọ sí mi lọ́wọ́. Bó kàn kí wá kọjá lọ bá wọn ẹsẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Mo ní ṣe ìtẹ̀sọ̀ yìí dẹ̀ da ẹ̀rí tí wọ́n ń jà, tí wọ́n fẹ́ nọra wọn, ẹ dúró làwọn, ẹ wọnú ilé wa, ẹ wá sọ ilé ìjáde. Nǹkan táwọn sọ kọ́ ni mo ní nǹkan tí mo gbọ́ nìyẹn, nǹkan tí mo gbọ́ nìyẹn. Ìjọ yẹn, èmi àti Sister Fọláṣadé kọ́ ló sọ̀rọ̀ yẹn o, bọ́ ìjọ yẹn, èmi àti Sister Fọláṣadé fẹ́ nà mọ́ra wa torí mo fẹ́ wọ mọ́tò Mohbad. Sister Fọláṣadé ní kí n má wọlé. Mo fẹ́ gbé mọ́tò tèmi tẹ̀lé wọn, wọ́n ní kí n má gbé mọ́tò tèmi. Bá mi ní mọ́tò Mohbad ní gbogbo wa máa wọ̀. Èmi dẹ̀ fẹ́ gbé mọ́tò tèmi pé mo gbé mọ́tò mi wá, ẹ má fi mọ́tò ṣàkọ sí mi. Sister Fọláṣadé ní mi gbọ́dọ̀ wọ mọ́tò. Mo gbé mọ́tò mi wá, ẹ má fi mọ́tò ṣàkọ sí mi. Sister Fọláṣadé ní mi gbọ́dọ̀ wọ mọ́tò. Bá mi insist pé àbúrò. Mo fún ṣéǹjì ẹ o, torí mi ń ṣọmọ lọlé lọ gbèsè wa nítorí tiwọn Wùnmí yìí náà ni o. Ìjẹ́ mi ti ń fún ẹnìyẹn lésì pé ẹ lè là wọ́n, ẹ̀yin ń bọ̀ láti ibi tó ti ń pariwo lé lórí, ẹ lè là wọ́n, ẹ dẹ̀ ti kúrò ń bẹ̀ nìyẹn. Ẹni yẹn ní kí ló ṣe tó ń pariwo, tó ń pariwo torí headset. Àwọn tí ẹ rò pé nǹkan pàtàkì kan ló ṣe ń torí ẹ̀ pariwo, ó ń pariwo torí headset. Ẹ dẹ̀ rí pé àwọn ọmọ yẹn gbàgàbò, ẹ walk away. Wọ́n á ní, "Ah, ṣe bọ́kù ẹ̀ ló ní, ó dẹ̀ lóun fẹ́ gba nǹkan òun padà, ó lóun fẹ́ gba nǹkan òun padà." Ibi tẹ́mi àti ẹni yẹn ti ń sọ̀rọ̀ yẹn lọ́wọ́, ìyá Wùnmí àtàbúrò ìyá Wùnmí, gbogbo wọn gba ẹ̀gbẹ́ mi kọjá. Èmi náà wá lọ join wọn.
Ìyá Wùnmí ní, "Kí ni Cynthia ṣe fún yín? Kí ni Cynthia ṣe fún yín?" Ìyá Wùnmí bá bẹ̀rẹ̀ sí ní pariwo, gbogbo wọn bá ń túká. Ìgbà tó rí wa, gbogbo wọn wá ń túká. Ó ti ké, ohun ẹ̀ ti há, ohun ẹ̀ ti kẹ̀ bí ó ti ké, ohun ẹ̀ ti há, ohun ẹ̀ ti kẹ̀ bí olórí burúkú, ohun ẹ̀ ti. Lẹ́yìn yẹn ni mo wá ń jáde lọ síbi kan gbogbo wa, tí Sister Fọláṣadé ní kí n má wọ mọ́tò, bá mi ní kí n wọlé. Sister Fọláṣadé ní kí n má wọ mọ́tò, bá mi ní kí n wọlé. Ẹ má dà mí ríboríbo, ẹ má dà mí sọ́tún, ẹ má dà sí mi sósì. Mọ́tò mi ni mo gbé kalẹ̀ síbẹ̀. Ẹ jẹ́ kí n lọ gbé mọ́tò mi kí n tẹ̀lé yín. Èmi náà ní mọ́tò mi. Bá mi ṣáà ní mọ́mì Jordan. Ó dà pé pàǹtí lọ́jọ́ yẹn ni mo dẹ̀ fi wọlé. Mo dẹ̀ wọlé tán, àbúrò ìyá Mohbad ọkùnrin, ó dà pé yẹn ló gba mo Dàwíṣà lábúrò. Ó bú mi, èmi náà dẹ̀ fi bú. Mo bú, mo ná ní gbó ni, torí ó mu gbó ju. Ó ti jẹ́ kí n mọ̀ pé ní gbó ni. Mo dẹ̀ sọ fún mo ná ní gbó, má sọ̀rọ̀ sí mi o, igbó labí, má sọ̀rọ̀ sí mi. Mo fún ṣé ń jẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, ṣe get? But kí wọ́n Dàmọ́lá yìí wá jáde bíi pé wọ́n nífẹ̀ẹ́ Mohbad débi tó máa kò ń ṣe Fọláṣadé, kò ń ṣe Fọláṣadé ló Fọlá, Sister Fọláṣadé. Nǹkan tí n bá pè ní kẹ́ bá mi pè, ẹ jọ, ẹ ṣọ́ ara yín. Tẹ́ bá pè nǹkan tí mi ò pè láti instigate ìjà, máa block ẹ dànù. Mo dẹ̀ ń sọ bó ṣe rí torí pé kó má dà pé mò ń cover up àbí mò ń pa irọ́, kí both parties àti Wùnmí àti Dàmọ́lá kọ́ lè mọ̀ pé bó ṣe rí ni mo ṣe sọ yẹn. Ìwọ Dàmọ́lá yìí wá act bíi pé o nífẹ̀ẹ́ Mohbad. Dàmọ́lá ò nífẹ̀ẹ́ Mohbad, o máa ń jowú Mohbad ni. Ìgbà tí wọ́n lọ sin, ẹ rántí pé ńgbà tó lọ sin Mohbad, tí Wùnmí dé láti Lẹ́kí, ní Wùnmí ń béèrè pé ta ló mú headset nínú yàrá òun. Lọ sọ pé Dàmọ́lá ló mú lánàá. Dàmọ́lá, the same friend tó cherish, tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ káàkiri yìí, olórí burúkú pálọ̀ dọ̀gì tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ káàkiri yìí, olórí burúkú pálọ̀ dọ̀gì pọ̀nmọ́ ò lè rèrè mọ́ ẹjọ́ ẹ máa wí. Wo torí pé kì í ṣowó pọ̀nmọ́ nìkan ni mo fi ń jẹun. Pọ̀nmọ́ lérè bí pọ̀nmọ́ sẹ̀là. Èmi Kàrímọ́ onípọ̀nmọ́ náà lẹ́ ń wò yìí. Èmi Kàrímọ́ onípọ̀nmọ́ jẹ́ ń ṣe kọ́ọ̀dù mi dáadáa. Èmi Kàrímọ́ onípọ̀nmọ́, èmi lẹ́ ń wò yìí. To tell you that parlour dog, to tell you that pé owó pọ̀nmọ́ nìkan kọ́ ni mo fi ń jẹun. Ṣó ti gbọ́, olórí burúkú? Ẹ̀yin tèmi, pọ̀nmọ́ wà ó, ẹ DM mi tẹ bá nídìí pọ̀nmọ́, máa ṣìpẹ̀ sí yín. Damola, that same friend that you are rooting for today, that same friend that you said you cherish so much, you stole his newly bought headset from the UK. You stole it even before they buried him. Shame on you. You stole Mohbad's headset. Kò sí nǹkan tó o lè fi kún. You stole Mohbad's headset even before Mohbad was buried. That was when you took his headset. And his wife challenged you. His wife asked you peacefully. You didn't release it. She confronted you. You didn't release. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, headset Mohbad ṣì wà lọ́wọ́ ẹ̀. Headset ọmọ yẹn ṣì wà lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ̀ pé bàbá Mohbad sórí tó bá jẹ́ irú èmi yìí ni ẹ́ mi kọ́ kí n ná 5 million lórí ẹjọ́, màá gba headset yẹn lọ́wọ́ ẹ̀, máa fomi ṣàn ẹ́ lọ́wọ́. Headset ọmọ mi tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, màá gbà, máa fomi.
And it's me. Why are you always finishing something else?
To eat.
You say I don't want to eat it.
Nítorí bàbá ń wù ẹ́.